Iná là ṣe bẹ́ẹ̀ tá a kára lé ẹ̀rìn wá ńlá ṣe bẹ́ẹ̀ tá a kéré ọ̀nà. Ẹ má jẹ́ ń tàn yín, àwa là á máa wá, ẹ̀yin là á sì máa bá. Ẹ̀ ń bá láàní dé, iná láàní dé bọ́lá ṣe ń tẹ́dúmarè. Ó dá ẹ ti mọ̀ pé bá aago 6 bá ti ṣe bẹ́ẹ̀ tó ti rí kókó kó báyìí ní gbogbo ọjọ́ ìsinmi, ẹ ti mọ̀ pé orí ètò Ọwọ́ Agbára náà ni máa ń ṣe bẹ́ẹ̀ tí ìmọ̀ ń gorí afẹ́fẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi láago 6 sáago 6:30 yìí náà ti mọ̀. Ó dá ètò yìí náà wà ní ìjọ wa tí wọ́n ṣe agbátẹrù fún ètò náà, ìyún ìjọ Temple of Fire and Miracle Ministry Tako ti Jésù, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23, ìyún ní àdìgbò Olúyẹmí ní Yaba nílùú Ondo City, Ondo State, Nigeria. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ń tàn yín, lónìí a tún máa ṣe bẹ́ẹ̀ gbàlejò ikọ̀ àti ìròjò Olódùmarè gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tábà ní tí wọ́n ń porí ẹ̀ tá àti wọ́n bí ẹni mowó ni bàbá wòlíì tó ṣe pẹ̀lú àkọ́kọ́ rẹ̀ tó sílẹ̀ lé lọ́wọ́, ẹ ti mọ̀ wọ́n, ẹ ti máa gbọ́, ẹ ti máa rí bó ti ń lọ. Àwọn náà ni Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín ń pè ní Bàbá Owó Agbára rẹ̀ JP, tí wọ́n jẹ́ founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Láìpẹ́ ẹ rí i pé bàbá ṣe bẹ́ẹ̀ wọ́n gba oyè dókítà láìpẹ́, àmọ́ kó tó di pé àyàbá níbẹ̀ wọn, àyàbá níbẹ̀ wọn. Àmọ́ lónìí, kí n tó máa fi ojú bàbá wòlíì yàn fún títò ní gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi á máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, lẹ́ni pé wọn ò jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi, eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kú sinmi òní, ẹ sì kú kalẹ̀, ẹ sì kú ààyè bẹ̀ ṣe dáadáa lábáyé bóò ní sinmi òní, ǹjẹ́ ó wà dáadáa? Ẹ ṣeun, ẹ jẹ́ kí a máa ṣe bẹ́ẹ̀ ká máa bẹ́ tó bọ̀. Ah, bàbá, mo kí yín, mo kí yín. Ẹ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ẹ máa mọ̀ ṣe ní bàbá wòlíì.
Ah, Jésù.
Gẹ́gẹ́ bí ẹ ti máa ń ṣe ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ rí i pé àwọn súnmọ́dún báyìí, ọdún náà ṣe bẹ́ẹ̀ ń súnmọ́ wa. Bàbá, ẹ kí wa kẹ́ ẹ sì fi àdúrà tẹ̀lé.
Olóòtú.
Bàbá wòlíì.
Mo kí gbogbo àwọn tó wò mí káàkiri gbogbo àgbáyé. Àdúrà mi ni pé lórúkọ Jésù Olùgbàlà, ọdún yìí kò ní bá ọ ní sàréè.
Àmín, àmín.
Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, agbẹ́yìnga nítorí pé ẹ tún ti dé o, ẹ tún ti bẹ̀rẹ̀ ètò tèmi. Olúwa gba gbogbo ògo.
Àmín.
Ẹ gba gbogbo ògo.
Àmín.
Ẹ náwó agbára yín.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá. Ah, bàbá, mo kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Olóòtú, ẹ ṣé.
Bàbá wòlíì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọ tí ń bẹ láàrin èmi àti yín nígbà tá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ rédíò nílùú Oǹdó tá a wà yìí ní ọ̀sẹ̀ tí ó kọjá sọ́hùn-ún, bàbá, mo bèrè ìbéèrè kan lọ́wọ́ yín, àmọ́ ẹ láǹfààní láti dá mi lóhùn ìbéèrè náà lórí ẹ̀rọ rédíò náà. Àmọ́ lónìí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ń tó túbọ̀ ju ìbéèrè náà sí yín. Kí wàá ní ìbéèrè náà? Ìbéèrè náà rè bàbá, nínú ogun tí ń ja ọmọ èèyàn ẹ o, nínú ogun tí ń ja èèyàn láyé bàbá, ogun ló burú jù tó sì lágbára jù?
Olóòtú.
Bàbá wòlíì.
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn, àdìtú sì ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ogun pọ̀ káàkiri ayé, ogun gangan la wá.
Náà la wà yìí.
Ibẹ̀ náà la sì wà. A wá síbẹ̀, a dẹ̀ wà ń bẹ̀.
Kábíyèsí.
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, olóòtú, ogun pọ̀ lóríṣiríṣi.
Bàbá. Bẹ́ẹ̀ ni sà.
Ogun inú ẹ̀jẹ̀ wà.
Ó dé ní.
Ogun ilé bàbá wà.
Ó dèjì.
Ogun àdàbí wà.
Kábíyèsí, ó dè ta.
Ogun amọ́niṣe ní àfàìmọ́niṣe ni. Àwọn ogun wọ̀nyí pọ̀ lónírúurú oníranran, ṣùgbọ́n ogun kan tó le jù òun ni ogun ọjọ́ ìbí.
Ẹ o. Kábíyèsí.
Ogun tá a bí mọ́ ènìyàn látinú bàbá, látinú màmá rẹ̀ wá.
Ẹ o.
Ogun tó le jù nìyẹn. Olóòtú o, bí ọdún ṣe ń lọ sópin, a gbọ́dọ̀ yànnàná ogun yìí torí pé kò tún yẹ ká gbèrú ọdún 2023.
Bàbá. Bẹ́ẹ̀ ni sà. Ó dà. Ẹ jẹ́ àtú, ẹ jẹ́ àtú.
Sọ́nà ogun ọjọ́ ìbí, ogun tó le ni o.
O.
Tó bá tí Ọlọ́run bá fún aláyè ká yànnàná ẹ̀ díẹ̀ sí, Bíbélì là á lọ wò, torí pé ogun tá a bí mọ́ni láti inú ìyá ènìyàn wá, Ogun tó le jù ni, ogun ńlá ni, ogun tó lágbára ni.
Ó dà. Látinú ẹ̀jẹ̀ bàbá. Kábíyèsí.
Olóòtú o, tí ènìyàn ò bá múra, ogun yẹn á máa gbẹ̀mí, a máa bá ènìyàn wọ sàré.
Bàbá. Bẹ́ẹ̀ni sà.
Ogun yẹn á máa mú èèyàn láti ìpele kan sí ìpele mìíràn, a máa mú èèyàn láti ọdún kan dọdún mìíràn. Tí ènìyàn ò bá wá múra, láti ọdún a máa fọdún yìndún, a máa fọdún yìndún títí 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 tí ohun gbogbo fi wá sí ìdánù, kò sì ní jọra wọn.
Kò sì ní jọra wọn.
Torí náà, olóòtú, ìrìn àjò ogun yìí, ohun tó lágbára ní lọ́pọ̀lọpọ̀.
Bàbá wòlíì.
Ó yẹ ká gbé wọnú Bíbélì, ká lọ wo ohun tí Bíbélì sọ nípa rẹ̀, torí pé kì í kàn ṣe pé ká kàn máa sọ lẹ́nu.
Ó dà.
Ohun tí a ti kọ sílẹ̀ nínú Bíbélì ni àkọsílẹ̀ Bíbélì, òun la lè fi yanjú ogun yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti rò pé ogun yìí pé ogun ọ̀kọ̀ tàbí ogun àdá. No, kì í ṣogun ọ̀kọ̀ àti ogun àdá, torí pé ìjọba Ọlọ́run, Bíbélì sọ pé láti ìgbà ayé Jòhánù onítẹ̀bọmi ní ìjọba Ọlọ́run ti di àfagbára wọ̀, alágbára ló fipá gbà o. Tó náà mi ìmọ̀ bó ṣe jòkó nínú ilé ni, níbi iṣẹ́ ni, ǹjẹ́ o ti ṣiṣẹ́ lórí ogun ọjọ́ ìbí ẹ̀? Ogun tó bá ọ rìnrìn àjò láti inú màmá rẹ wá, ogun tó bá ọ rìnrìn àjò láti ilé bàbá tá a ti bí ọ wá, ogun tó bá ọ wọlé ọkọ, ogun tí ò jẹ́ kí ìṣerere dé, ogun tó ń fa ògbó sẹ́yìn, ogun tó ń ba ayé ènìyàn jẹ́, òun lógun ọjọ́ ìbí o. A gbọ́dọ̀ ṣiṣẹ́ dáadáa lé lórí, ká gbàdúrà, torí pé ìpínlẹ̀ ogun yóò lágbára lọ́pọ̀lọpọ̀. Olóòtú, èmi lè ní jẹ́ mo fẹ́ ká gbélé jìn, ká wo ohun tó ń ṣẹlẹ̀, ká wo bá a ṣe ṣe ogun yìí, kí n lè sọ fún gbogbo ọmọ aráyé.
Bàbá wòlíì.
Mo gbàdúrà pé lónìí Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín. Bàbá, ẹ ohun tẹ̀sán ń kẹ̀yìn ní mo dì mú pé ẹ tú kanlẹ̀kanlẹ̀ bí a ti ṣe ogun.
Bẹ́ẹ̀ni. Bá a ṣe ṣe ogun yẹn, bẹ́ẹ̀ni.
Ó dà, ibẹ̀ náà ni mò ń lọ. Ó dà, ẹ̀yin aráalé, ẹ má jẹ́ ń tàn yín, ẹ má yìí kú ń bẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni kàní Kaftan TV ti Yorùbá la wà ní ọ̀lẹ́ tòní ní orí ètò Ọwọ́ Agbára rẹ̀. Fún àǹfààní tí ẹ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ wò ó, ètò tòní àṣẹ bẹ́ẹ̀ alágbára pọ̀. Ẹ̀wọ̀n kan fìdílé kájọ ṣe kíni, kájọ gbádùn ètò tòní, kájọ gbọ́rọ̀ kúkú dùn. Ogun tí ń ja ọjọ́ ìbí ẹ̀mí àti ìwọ, bó láti ṣe, bó láti ṣe, bó láti bọ́nú rẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀mí àti ìwọ. Ẹ wò, ẹ má ní tẹ̀yìn, ẹ jẹ́ ká lọ kìlọ́ọ̀nù ẹ̀ káwọn tí ń bẹ̀ ń bẹ̀. Bàbá wa padà dé, ọ̀rọ̀ tòní, bàbá wo ló máa ṣe bẹ́ẹ̀, ó máa tẹnu bọ̀ lóní sàn án lóní gbẹ̀gẹ̀dẹ̀ fún mọ̀ ń padà bọ̀. Ó yá, lókè lọ́ọ̀nù káwọn tí ń bẹ̀ ń bẹ̀, ẹ má yìí kú, à ń bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní ògo rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Mo ń sọ̀rọ̀ nípa ogun ọjọ́ ìbí. Ogun ọjọ́ ìbí, Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ńlá lórí ogun yìí kó bàa lè bọ́ pátápátá tí ọdún yìí ṣe lọ sí òpin. Ẹ já wo Bíbélì wa, ẹ já wo tí Bíbélì sọ nínú ìwé Jóòbù orí 10. Ìwé Jóòbù orí 10, ẹ já wo ẹsẹ̀ 2, 18 àti ẹyọ 21. Yes, kí ni Bíbélì sọ?
Ǹjẹ́ nítorí náà, ìwọ a ti ṣe bí mi jáde láti inú wá?
Ǹjẹ́ nítorí náà, Báwo ló ṣe bí mi láti inú wá?
Ah, èmi ìbá kúkú ti kú.
Ha! Ìbá tí kúkú ti kú o.
Ojúkójú kì bá tí ì rí mi.
Ojúkójú ìbá má tí ì rí mi.
Èmi ìbá dàbí ẹni tí kò tí ì sí rí.
Ìbá dàbí ẹni tí ò tí ì wáyé rí.
Àbá ti gbé mi láti inú lọ sí isà òkú.
Hallelujah.
Hallelujah.
Jọ́ọ̀bù ló sọ̀rọ̀ nípa ogun ọjọ́ ìbí tó lágbára lọ́pọ̀lọpọ̀.
Jóòbù mọ ohun tí ó jẹ́ kí ènìyàn wà nínú ìnira. Jóòbù la fi fún láti mọ ìnira nínú ìnira, torí pé ogun ọjọ́ ìbí ń bẹ nínú ìrìn àjò ayé rẹ̀. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, ọ̀rọ̀ rèé o. Ọlọ́run fẹ́ kó o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ogun ọjọ́ ìbí kò ní kéèyàn má fàárọ̀ ṣiṣẹ́, á ní kéèyàn fàárọ̀ ṣiṣẹ́, kó fọ̀sán kó jọ, kó dẹ̀ falẹ̀ pa gbogbo rẹ̀ rẹ́. Ogun ńlá lógun yìí o. Ogun ọjọ́ ìbí ó dàbí ogun òfo ni, torí pé láti inú ẹ̀jẹ̀ ló ti ràn mọ́ ènìyàn wá sáyé. Arákùnrin tó wò mí, arákùnrin tó wò mí, ìjọ ti ṣiṣẹ́ lórí ogun ọjọ́ ìbí ayé rẹ̀? 2022 ó máa ń lọ sópin. A gbọ́dọ̀ kẹ́pẹ́ Ọlọ́run láti bá aṣọ burúkú yìí, láti fàyà nínú ayé wa, láti tú ọ sílẹ̀, láti lè jẹ́ kí ìwọ náà lè lọ nínú òmìnira tó le, láti lè jẹ́ kó o wọnú ògo tuntun bí ọdún ìṣe parí lọ, láti lè gbé ẹrù àwọn òkùnkùn kúrò lórí ẹ, láti lè ṣiṣẹ́ lórí ìrìn àjò ayé rẹ kó o bá lè rí ìyanu ìparí ọdún gbà. Ẹ já wo orí 10 yẹn, ẹ já wo ẹsẹ̀ 9. Kí ni Bíbélì sọ níbẹ̀?
Èmi bẹ̀ ọ́.
Mo bẹ̀ ọ́.
Rántí pé ìwọ ti mọ mí bí amọ̀.
Ó ti mọ mí bí amọ̀.
Ìwọ á tún lè mú mi padà lọ sí inú erùpẹ̀?
Ṣé wàá tún mú mi padà lọ sínú erùpẹ̀? Olúwa, rántí bó o ṣe mọ mí o, o ò tún lè padà dá mi padà sí amọ̀. Olúwa, èyí tó ń jẹ́ ogun ọjọ́ ìbí, dandan ni kò fàánú yanjú ẹ o. Dandan ni kò ṣiṣẹ́ lórí ogun yìí kí n tó fi ọdún yìí sílẹ̀. Bàbá tó wò mí, màmá tó wò mí, àìsàn á máa gbanú omi ara, àtẹ̀já máa gbá wọlé, á máa dé ènìyàn mọ́lẹ̀, á sọ ènìyàn di ẹni tí ò ní ìrètí ọ̀la. Ogun ọjọ́ ìbí ni o. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, gbogbo ènìyàn tó ń wò mí, mo fẹ́ kó kíyèsí àwọn àdúrà kan wà níbí èyí tí a fẹ́ lò láti lè finá jó ogun yìí nínú ayé rẹ̀ lónìí. Mo gbàgbọ́ pé lórúkọ Jésù Olùgbàlà, ogun ayé rẹ̀ yẹn á ṣẹ́ pátápátá.
Àmín.
Ẹ já wo orí 9, ẹsẹ̀ 24. Kí ni Bíbélì wí níbẹ̀? Chapter 9:24. Yes.
A fi ayé lé ọwọ́ àwọn ènìyàn búburú.
Gbọ́n tí Bíbélì sọ o, a kó ayé lé ọwọ́ àwọn ènìyàn búburú. Yes.
Ó sì bo àwọn onídàájọ́ rẹ̀ lé ojú.
Ó bu àwọn tó ń ṣe bí wọ́n bò wọ́n lójú. Yes.
Bí kò bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ta ni?
Tí ò bá rí bẹ́ẹ̀, Ta wá ni o? Ta ló ń yọ ẹ́ lẹ́nu? Ta ni? Ìrìn àjò wo ni iṣẹ́ rẹ fi dojú dé? Ta lẹni tó ń dààmú ẹ? Ta wá ni o? Ta lẹni tó ń ṣiṣẹ́ lórí ògbó ẹ? Ta lẹni tó ń da ayé yẹn láàmú? Ta ló ń da ìgbéyàwó yẹn láàmú? Ogun ọjọ́ ìbí ni o. O gbúdọ̀ múra. Ta ni o? Mo ní kó dáhùn ìbéèrè yẹn. Ta ni? Bíbélì béèrè. Ẹja wo 24 yẹn, verse 24.
A fi ayé lé ọwọ́ àwọn ènìyàn búburú.
A gbé ayé lé wọn lọ́wọ́ àwọn ènìyàn búburú láti máa ṣe ayé èèyàn rádaràda, ṣíbàṣíbó, láti máa ba ayé ológo jẹ́. Yes.
Ó sì bo àwọn onídàájọ́ rẹ̀ lé ojú.
Ó bu àwọn tó ṣèdájọ́ rẹ̀, ó bò wọ́n lójú.
Bí kò bá sì rí bẹ́ẹ̀, ǹjẹ́ ta ni?
Tí ò bá rí bẹ́ẹ̀, Ta ni o? Ta ni? Ta ló ń yọ ẹ́ lẹ́nu? Ta lẹni tó ń da iṣẹ́ rẹ láàmú? Ogun wo ló ń ṣiṣẹ́ tó ṣiṣẹ́ bí ẹrin tó jìjẹ ìlérí? Ìrìn àjò tó lọ, ó mà ti padà dé, kò mà sóhun tó mú bọ̀. Ta wá lẹni tó wà bẹ́ẹ̀? Ta lẹni tó wà bẹ́ẹ̀? Iṣẹ́ tó ń lọ déédé tí ò lọ déédé mọ́, ta ni? Ìbéèrè yẹn ni kó dára rẹ lóhùn, kó lè mọ̀ wípé àwọn agbára kan wà tó ń jẹ́ ogun ọjọ́ ìbí, ogun inú ẹ̀jẹ̀. Mo gbàdúrà pé lónìí ọjọ́ ìsinmi, Ọlọ́run á fún ọ ní ìsinmi.
Àmín.
Mo ní bàbá yẹn á fún ọ ní ìsinmi.
Àmín.
Ọba àwọn ọba fún ọ ní ìsinmi.
Àmín.
Ọlọ́run òtítọ́ á fún ọ ní ìsinmi.
Àmín.
Gbọ́, ta ni o? Ìbéèrè yìí mo fẹ́ kó dáhùn. Ta lẹni tó ń ṣe ọ? Egbò tó wà lẹ́sẹ̀ rẹ yẹn, ta lẹni tó wà bẹ́ẹ̀? Ọwọ́ wo la rí níbẹ̀? Kí ló ń ṣiṣẹ́ lórí ìgbéyàwó yẹn? Ikùn tí ò lè gbọ́mọ dúró yẹn, ta lẹni tó ń yọ ẹlẹ́nu níbẹ̀? Ta lẹni tó fi orí fífọ́ tí ò dó nísinmi? Ta lẹni tó ń dà ọ́ láàmú níbẹ̀? Ta lẹni náà? Mo béèrè lọ́wọ́ ìwọ tó ń wò mí, ta ni? Ta lẹni tó fi ayé rẹ sínú pákáleke? Ta lẹni tó fa ayé rẹ sọ́tún sósì? Ta ni o? Ta ni o? Ìbéèrè ni kò dáhùn, torí pé Jésù Olùgbàlà ó lè mí wà lẹ́nu ẹnu ọ̀nà lẹ̀kùn, èmi ń kan lẹ̀kùn. Ẹnikẹ́ni tó bá gbọ́ ìró lẹ̀kùn, tó bá ṣí lẹ̀kùn, ó lè mí á wọlé wá, èmi á sì bá jẹun. Bàbá, ìjọ ti fún Jésù láàyè? Ìjọ ti ṣílẹ̀kùn ayé rẹ fún Jésù Kristi? Ìjọ ti gba Jésù Kristi ní Olúwa tó Olùgbàlà? Ìjọ mọ̀ yí pé lẹ́yìn ayé yìí, ìdájọ́ ló kàn?
Ìjọ mọ̀ pé ìdájọ́ á dé lọ́jọ́ kan? Gbogbo ohun tó ń kó mọ́ra, tó ń wà mọ́ra ilé ayé tó ẹsẹ̀ mẹ́fà ni o, kò tiẹ̀ tún pé mẹ́fà mọ́ nísìnyí. Ohun gbogbo yóò parí lọ́jọ́ kan. Mo béèrè wípé ta lẹni tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ̀? Ta lógun tó ń lé ọ kiri? Ta lẹni tó ń dààmú àwọn ọmọ yẹn? Ta lẹni tó fi ayé rẹ̀ sínú pákáleke? Olóò gbogbo ènìyàn, ọ̀rọ̀ rèé o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Ọlọ́run á tú ọ sílẹ̀.
Àmín.
Mo ní ẹ̀mí mímọ́ á tú ọ sílẹ̀.
Àmín.
Mo ní Ọlọ́run á tú ọ sílẹ̀.
Àmín.
Tó o bá fẹ́ kí o yin Ọlọ́run níwọ̀nba tó kù yìí, tó o bá fẹ́ gbé ohùn ọpẹ́ rẹ sókè, kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó o yin Ọlọ́run, ta ni ó yẹ kó o béèrè ìbéèrè yẹn pé ta lẹni náà tó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi? Ogun ọjọ́ ìbí mi rà, agbára wo ló gbèrò? Agbára wo ló gbé ogun ìdání tó ní mi ò gbúdọ̀ ní testimony, tó ní mi ò gbúdọ̀ rí ìyanu? Ta lẹni tó wà bẹ́ẹ̀? Ta lẹni tó wà bẹ́ẹ̀? Tó bá ti béèrè tán, ìwọ lọ́wọ́ wàá ṣiṣẹ́ tì í, wàá wá bẹ̀rẹ̀ àdúrà wípé Olúwa, mo ti mọ ẹni tó wà níbẹ̀. Èṣù bàbá èṣù, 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 èṣù Sátánì tó ń tọ́ ayé jẹ òun ni o. Wàá wá dojú àdúrà, wàá dojú àdúrà kọ. Bíbélì sọ wí fún mi pé ní kíkóra wọn jọ, wọn á kóra wọn jọ, kì í ṣe nípa tiẹ̀ o. Gbogbo àwọn tó bá dìde sí ọ ní ìdájọ́ ni wọ́n lọ́run ó dá lẹ́jọ́. Gbogbo ènìyàn, wàá wá dìde dúró lórí ẹsẹ̀ rẹ pé Olúwa, àá bóò lógun ìṣe wọnú ayé mi? Ìgbà wo ni mo, ìgbà wo ló wọlé? Àkókò títún Olúwa, nítorí mo mọ̀ ọ́, mo dá ọmọ Jésù Kristi, ọba àwọn ọba, Ọlọ́run òtítọ́, Ọlọ́run tí ń finá jà, Ọlọ́run tí ń dáhùn àdúrà. Mo gbà ọ́. Wàá kọ́kọ́ kọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, wàá bẹ̀ sí jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ báyìí ni mo ti ṣẹ̀, àgbèrè ni, panṣágà ni, ọtí, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, wàá máa jẹ́wọ́. Olúwa, dáríjì mi, torí pé ogun ọjọ́ ìbí, tó o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí, Ọlọ́run ò lè ṣiṣẹ́ kankan nínú ẹ̀. Ogun tó lé ní o, ogun tó lágbára ju ọjọ́ orí rẹ ni, ogun tó lágbára ju bàbá tó bí ọ, ogun tó lágbára ju màmá tó bí ọ, òun lógun ọjọ́ ìbí. Ó ṣe ṣiṣẹ́ lórí ẹ̀, bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Máa pe Jésù Olùgbàlà, sọ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Sọ pé Jésù, sọ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀, mo ti ṣákólọ kúrò nínú oore ọ̀fẹ́. Jésù Kristi, fàánù rẹ gbà mí, fàánù rẹ gbà mí. Mo rí ara mi bí ẹlẹ́ṣẹ̀, mo dára mi mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. Àsìkò ti tó, Olúwa, mo jẹ́wọ́ àìṣedédé mi. Bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ àìṣedédé rẹ, máa jẹ́wọ́ àìṣedédé rẹ. Sọ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Irú ẹ̀ṣẹ̀ wo ló ń dá? Gbogbo ọ̀nà kọ́nà, máa jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Máa sọ bẹ́ẹ̀ pé Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, Olúwa, dáríjì mi, torí pé ogun ò gbúdọ̀ bá mi wọ 2023, ogun ò gbúdọ̀ fi nílẹ̀ lọ lẹ́nu nínú ogun ò gbúdọ̀ ṣẹ́. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àdúrà àkọ́kọ́, mo fẹ́ kó di ọwọ́ rẹ̀ mórí ẹ̀, sọ àporúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀mí mímọ́ nígbà mẹ́ta. Ogun ọjọ́ ìbí èyí tá a bí mọ́ mi, ogun ọjọ́ ìbí èyí tá a bí mọ́ mi, òpin dé bá ọ lẹ́nu lórúkọ Jésù. Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ogun ọjọ́ ìbí èyí tí a bí mọ́ mi, lórúkọ Jésù, òpin dé bá ọ lónìí, òpin dé bá ọ lónìí. Ó yá, fi ayé mi sílẹ̀. Ìwọ ogun ọjọ́ ìbí èyí tí a bí mọ́ mi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, òpin dé bá ọ lónìí, òpin dé bá ọ, òpin dé bá ọ, òpin dé bá ọ lónìí, lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìdílé mi,
Máa sọ bẹ́ẹ̀ lórúkọ bàbá àti ọmọ àtẹ̀mímọ́. Máa sọ pé òpin dé bá ọ, òpin dé bá ọ, òpin dé bá ọ. Jésù Olùgbàlà, Jésù Olúwa wa.
Àmín.
Wàá gbàdúrà kejì, sọ pé ogun ọjọ́ ìbí.
Ogun ọjọ́ ìbí.
Sọ pé mo dá ọmọ.
Mo dá ọmọ.
Láti òní lọ, fi ayé mi sílẹ̀.
Láti òní lọ, fi ayé mi sílẹ̀.
Ogun ọjọ́ ìbí.
Ogun ọjọ́ ìbí.
Sọ pé mo dá ọmọ.
Mo dá ọmọ.
Lórúkọ Jésù, fi ayé mi sílẹ̀.
Lórúkọ Jésù, fi ayé mi sílẹ̀.
Ó yá, sọ́dà àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ o. Ogun ọjọ́ ìbí, mo dá ọmọ.
Mo mà dá ọmọ.
Lórúkọ Jésù Ó yá, fi ayé mi sílẹ̀.
Lórúkọ Jésù Fi ayé mi sílẹ̀.
Lónìí, ó yá, fi ayé mi Ó yá, fi ayé mi sílẹ̀.
Fi ayé ọmọ mi sílẹ̀. Máa sọ bẹ́ẹ̀.
Fi ayé ọmọ mi Fi iṣẹ́ mi sílẹ̀.
Fi iṣẹ́ mi sílẹ̀. Fi ògo mi sílẹ̀.
Fi ìdílé mi sílẹ̀.
Máa sọ bẹ́ẹ̀.
Fi ayé ọkọ mi sílẹ̀.
Máa sọ bẹ́ẹ̀.
Lórúkọ Jésù, ìwọ ogun ọjọ́ ìbí, lórúkọ Jésù, mo dá ọmọ.
Máa sọ bẹ́ẹ̀. Èyí tí a bí mi mọ́, èyí tí mo bára mi nínú rẹ̀.
Ó yá, fi ayé mi sílẹ̀.
Sọ pé mo dá ọmọ.
Ó yá, fi ayé mi sílẹ̀.
Orúkọ Jésù, ó yá, fi ayé mi sílẹ̀.
Mo dá ọmọ.
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Sọ pé alágbára tó gbé ogun ìró.
Alágbára tó gbé ogun ìró.
Láti ilé bàbá mi.
Láti ilé bàbá mi.
Alágbára tó gbé ogun ìró.
Alágbára tó gbé ogun ìró.
Láti ilé ìyá mi.
Láti ilé ìyá mi.
Sọ pé kí lẹ ń dúró ṣe?
Kí lẹ ń dúró ṣe?
Sọ pé ẹ wọnú ìdè lọ.
Ẹ wọnú ìdè lọ.
Ó yá, sọ́dà àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, gbogbo alágbára tó gbé ogun ìró nínú ayé mi, kí lè dúró ṣe? Ó yẹ wọnú ìdè lọ, ó yẹ wọnú ìdè lọ, ó yẹ wọnú ìdè lọ lórúkọ Jésù, ó yẹ wọnú ìdè lọ. Gbogbo alágbára èyí tó gbé ogun ró nínú ayé mi, nínú iṣẹ́ mi, lórí ayé ọmọ mi, nílé bàbá, nílé ìyá ni, lórúkọ Jésù kúrà, ó yẹ wọnú ìdè lọ, ó yẹ wọnú ìdè lọ, ó yẹ wọnú ìdè lọ lórúkọ Jésù, ó yẹ wọnú ìdè lọ lórúkọ Jésù, ó yẹ wọnú ìdè lọ lórúkọ Jésù, ó yẹ wọnú ìdè lọ.
Jésù Olúwa wa.
Àmín.
Sọ fún Ọlọ́run, àdúrà kan tó kù ní pé Olúwa.
Olúwa.
Sọ pé Olúwa.
Olúwa.
Sọ pé Olúwa.
Olúwa.
Fáráò òkùnkùn.
Fáráò òkùnkùn.
Hẹ́rọ́dù òkùnkùn.
Hẹ́rọ́dù òkùnkùn.
Gòláyátì òkùnkùn.
Gòláyátì Tó gbé ogun ọjọ́ Mo pa láṣẹ.
tó gbé ogun ọjọ́ ìbí Sọ pé mo pa láṣẹ. Sọ pé mo pa láṣẹ.
Mo pa láṣẹ.
Sọ pé mo pa láṣẹ.
Mo pa láṣẹ.
Ẹ ṣubú lulẹ̀.
Ẹ ṣubú lulẹ̀.
Kẹ́ dòkú.
Kẹ́ Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Fáráò òkùnkùn, Fáráò òkùnkùn, Hẹ́rọ́dù òkùnkùn, Gòláyátì òkùnkùn, èyí tó gbé ogun ọjọ́ ìbíró nínú ayé mi, lórúkọ Jésù, mo pa láṣẹ, ẹ ṣubú lulẹ̀ kẹ́ dòkú, ẹ ṣubú lulẹ̀ kẹ́ dòkú, ẹ ṣubú lulẹ̀ kẹ́ dòkú.
Oyè àdúrà.
Gbogbo Fáráò òkùnkùn, Hẹ́rọ́dù òkùnkùn, Gòláyátì òkùnkùn, èyí tó gbé ogun ọjọ́ ìbíró nínú ayé mi, ní orúkọ Jésù, ó yá, mo pa láṣẹ, ó yá, ṣubú lulẹ̀ kẹ́ dòkú lónìí. Àmín.
Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wo ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ogun ọjọ́ ìbí èyí tó gba contract yẹn lọ́wọ́ ẹ̀, ogun ọjọ́ ìbí èyí tó fà ọ́ látòkè òkun tó fà ọ́ wálé, ogun ọjọ́ ìbí tó fi àìsàn sínú àgọ́ ara rẹ, mo pàṣẹ bí wòlíì Ọlọ́run Olódùmarè, irú ogun bẹ́ẹ̀ ó yá lànà.
Àmín.
Mo ní kó lànà.
Àmín.
Mo pàṣẹ lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, ní kí gbogbo tó bá wọlẹ̀, gbogbo ẹ̀mí tí ń bẹ ní òkè, ẹ̀mí tí ń bẹ ní ìsàlẹ̀, oníkó jẹ́wọ́ Jésù lólúwa àti Olùgbàlà, àti sáà ti fún wa lórúkọ, orúkọ tó tayọ gbogbo orúkọ lọ. Òní ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo paláṣẹ, irú ogun bẹ́ẹ̀ ó yẹ gbiná sọ.
Àmín.
Wíwọ́ tó ń ṣàmì tó wò mí, ó yá gba ìtúsílẹ̀.
Àmín.
Ayé rẹ̀ bọ́.
Àmín.
Mo ní iṣẹ́ rẹ̀ bọ́ kúrò lọ́wọ́ ogun ọjọ́ ìbí, iṣẹ́ rẹ̀ bọ́ kúrò.
Àmín. Àmín.
Agbogbo ilẹ̀kùn tó ti tì lórúkọ Jésù máa ṣí.
Àmín.
Ìjẹ́ bí 2022 ṣe ń lọ, lórúkọ Jésù, ògo rẹ̀ kò bí jáde.
Àmín.
Ogun ọjọ́ ìbí di ìyanu.
Àmín.
Yes, ó yá di ìyanu.
Àmín.
Lórí ìgbéyàwó yẹn di testimony.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Tọ́ ẹ̀yin ará ilé, mo kí yín pé ẹ kú ìkàlẹ̀ láti ẹ̀ka. Bàbá wòlíì, mo kí yín pé ẹ kú òun láti ẹ̀ka.
Olóòtú, ẹ ṣé.
Bàbá, ẹ mà mọ ṣe síbolo àti jẹ́ tìlẹ́ tó máa rẹ̀.
Àmín, lórúkọ Jésù.
Bàbá wòlíì, ẹ pápápá ní orí ìbéèrè mi yìí, ẹ sọ̀rọ̀ pa Fáráò ogun, Hẹ́rọ́dù àti Gòláyátì ogun. Bàbá ní gbọ́dọ̀ nǹkan bó o ní ẹ àwọn ogun yìí ṣe ń papọ̀ mọ́ra wọn láti tó fi ń ja ayé èèyàn.
Olóòtú.
Bàbá wòlíì.
Fún àpẹẹrẹ, ìyá tó bímọ, tó tọ́ ọmọ, tó ṣe wàhálà lórí ọmọ, ó wá kú àti máa jẹ oúnjẹ ọmọ.
Ẹ o.
Ìyàwó ọmọ wa ń rí ìyá ọkọ rẹ̀ pé àjẹ́ ni màmá, pé àjẹ́ ni màmá. Gbogbo ibi tó ń dé, wọ́n dẹ̀ ń rí i pé lóòótọ́ àjẹ́ ni màmá.
Àjẹ́ ni Màmá.
Ogun ọjọ́ ìbí ni. Olóòtú o, téèyàn ò bá ṣiṣẹ́ lórí ogun yìí, aṣọ ẹni tó bí dẹni tí ò bí, aṣọ ẹni tó ní dẹni tí ò ní.
Bàbá. Ẹ o. Kábíyèsí.
Ìrìn àjò yẹn lé nínú òkùnkùn náà dẹ̀ ti ń kọ̀ntró wọn. Lórúkọ Jésù, wàá bọ́ nínú ogun yẹn.
Àmín. Ẹ ṣeun, bàbá wòlíì. Ẹ ti ẹ sọ wípé ní lórí rédíò tí mo ti fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò, ẹ sọ wípé ní ìpàdé àdúrà tá a ṣe níjọ́ Wednesday tó ń bọ̀ yìí, wípé nǹkan kan wà tá a ṣe, tá a fi dojúkọ ẹ, tá a fi ṣe ìpínlẹ̀ orí ogun ọjọ́ ìbí tí ń jẹ́ ayé wa.
Olóòtú, Ohun tí Olúwa ní ká ṣe, Olúwa ní ká kọ ọjọ́ tá a bí oníkálukú.
Bàbá wòlíì. Ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wàá kọ date of birth yẹ, ọjọ́ tá a bí mi. Tó bá ti kọ́, wàá wá mú dání. Òun la fẹ́ lò gẹ́gẹ́ bí ohun ìjà. Ọlọ́run fẹ́ jà fún ọ láti ọjọ́ tá a ti bí ọ sáyé. Àkọ́bí ọmọ, Date tá a bí àkọ́bí ọmọ rẹ àti date ìwọ nìkan, òun la fẹ́ fi ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ akọ tiẹ̀, akọ àkọ́bí ẹ̀. Aya akọ tiẹ̀, akọ àkọ́bí ọmọ tiẹ̀. Àwọn àna sókè sí ọba tó dá ayé àti ọ̀run. A fẹ́ bẹ Ọlọ́run lórí agbára tó sáwọnú ayé yẹn ní ọjọ́ tí a bí wa sáyé. Lórúkọ Jésù, ogun yẹn á gbiná sọ̀rọ̀.
Àmín. Tọ ẹ̀yin ará ilé, ọjọ́ wa ti ṣe bẹ́ẹ̀ tí kò ń papá mọ́ra. Ẹ má jẹ́ ń tàn yín, ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí láṣẹ ìpàdé àdúrà níjọ Temple of Fire and Miracle Ministry, Takuti Jésù, number 21, 23 ní àdúgbò ìlú Yẹmí ní Yaba, l'Ondo City, Ondo City, Nàìjíríà. Wo ẹ jẹ́ kí sáré ṣe kíní kà fún wa. Nọ́mbà yìí, ẹ̀kọ́ lẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni nọ́mbà bàbá wọlé inú láti láǹfààní àti máa pè wọ́n lẹ́yìn tó bí bá ti bẹ́ẹ̀ yọ̀ǹda wọn lónìí. Nọ́mbà náà rèé: 08034738793, 08034738793. Bàbá, ọjọ́ wa ti ṣe wẹ̀ kún pàpàmọ́ra. Bàbá wòlé ní gbọ́dọ̀ kan ẹ̀ kàn gbà wá mọ̀nà kó tó di pé a máa fò ní ṣe lọ.
Olóòtú, Ìmọ̀ràn kan tí mo ní òun ni pé kí gbogbo wa, ẹ jẹ́ ká wá àyè láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé 2022, ọdún tó lé ní o.
Bàbá wòlíì. Bẹ́ẹ̀ ni bàbá.
Mo Olúwa sọ fún mi pé iye àwọn tó la ọdún ìjà, àánú náà rí gbà.
Àánú.
Òun la màmá fi gbé kalẹ̀ ní on the 18 December láti lè yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọjọ́ yìí, gbogbo wa là á jó tá a yọ̀.
Ayọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára ni Ọlọ́run ṣe nínú ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ odò ló ṣàn tí ilẹ̀ ti mú lọ.
Tó ti mú lọ.
Tó náà gbogbo ìwọ náà wá àyè láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ń la kan kọjá ni, o ti ń dúpẹ́ ni, o ti rí ìyanu ni, o ò tí ì rí ìyanu, wá àyè láti máa dúpẹ́.
Láti dúpẹ́.
Nínú ìyìn òun ni Ọlọ́run ń gbé o. Ọ̀rọ̀ ìyànjú mi nìyẹn.
Bàbá, ọ̀rọ̀ tí ìdúpẹ́ tẹ́ sọ yìí, tẹ́ sọ yìí, aago mẹ́rin kan là á bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni. Aago 10 ní ìsà bẹ̀rẹ̀ títí di ìrọ̀lẹ́ péré.
Láàárọ̀, bàbá. A máa yin Ọlọ́run.
A fẹ́ yin Ọlọ́run tán ni o.
A máa jó, a máa yọ̀.
A máa jó, a máa yọ̀. Ọjọ́ ìyìn òun ni Ọlọ́run pé December 18, 2022.
Ògo fún kọ̀ rẹ̀. Bàbá, ẹ jẹ́ ká máa rí ẹ máa sọ̀rọ̀ fún wa.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, mo nawọ́ mi sí gbogbo ojú, gbogbo ibi gbogbo tí ìkàn ìtakùn dé. Ẹ̀mí mímọ́ Ọlọ́run, ogun ọjọ́ ìbí tó le, ó yá, nínú ìrìn àjò rẹ, kó gbiná sọnù.
Àmín.
Àánú Ọlọ́run kó gbé ọ sókè.
Àmín.
Nínú ogun iṣẹ́ mi ní kó gbé gbà pẹ́.
Àmín.
Ogun yìí kò ní rí ọ mú mọ́, kò ní rí àwọn ọmọ rẹ mú, kò ní rí iṣẹ́ rẹ mú.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Sọ àti ọ̀dọ̀ bàbá náà nu 08034738793, nọ́mbà tí ẹ máa pọ̀ wọ́n sí báyìí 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 báyìí. Ẹ má jẹ́ n gbàgbé kọ́nsáàtì Lady Evangelist Dabira Akínyẹyẹ. Ẹ má gbàgbé tí a pè àkórí ẹ̀ ní Ọba ń Bọ̀, léyìí tí a ṣe ní 25th of this month, bẹ́ẹ̀ nínú ìjọ CAC Mercyland nílùú Òṣogbo, bẹ́ẹ̀ ni ní Ring Road, ní aago 12 ọ̀sán náà ní a bẹ̀rẹ̀. Gbogbo láti bẹ́ẹ̀ ni wọ́n pè láti wá fi orin yin Elédùmarè. Ẹ má jẹ́ ń tàn yín, ohun tí àdúrà bá ṣe ti orin ẹ̀yàn ṣe pé àṣekínni àṣẹ wọlé bẹ́ẹ̀ tọ̀. Ẹ jẹ́ kí n máa fò ní ìṣẹ̀lẹ̀ àpàdé ìjọmọjọ. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójọ́ rí pé wọ́n jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ̀kú kalẹ̀, ẹ̀sìn kú àyè, ẹ̀kú sinmi òní o. Àápàdé ìjọmọjọ àtẹ̀mí àti bàbá àtúntò kábílà mi dábòrò fún wa wípé ní ó di ìjọmọjọ. Àlàáfíà lọkùnrin fàyè wá sílẹ̀ o. Ó dàbọ̀, ẹ ṣeun.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára.
Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.